Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó kí yín o níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ as e dey hot. Ṣé ti mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Ọbásanjọ́, ọmọ bàbá Ọbásanjọ́ ti fi ọ̀nà àbáyọ owó ọmọ Yorùbá Nation o. Bàbá ọmọ bàbá Ọbásanjọ́, ó ti lànà àbáyọ fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ìyá mi, mo kí yín wípé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọmọ Ọbásanjọ́ ti jáde tó dẹ̀ ti làhùn pé àníṣe Yorùbá Nation ó máa bọ́ sí i. Ó ní lábẹ́ bó ti lè wù kó rí, kí ayé gbógun tó, ó máa bọ́ sí i, nítorí pé nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Ó ní nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni, tó túmọ̀ sí wípé kò sí ẹ̀dá kan tí ó lè yẹ tàbí kó bà á jẹ́, nítorí ohun tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Bàbá wa náà, a tún kí yín fún ọjọ́ ìbí tèní náà yẹn, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Mẹ́wàá mẹ́wàá ni o, wọn ò mọ́yọ̀ kan kó lùsì rí. 10 10 is the code. Láà kò sí ibi tó ti gbà miss. Ẹ wo bàbá, kí yín dáadáa kú ọjọ́ ìbí èní. Ìgbà ọdún ọdún kan ni o fún yín. Mo tún ní kí n fi àsìkò yìí gbé yín débẹ̀ sí ni o. Ǹjẹ́ ẹ mọ̀ pé rally wa máa tó bẹ̀rẹ̀? Ó máa tó bẹ̀rẹ̀ tá a bá máa fi rọ́jọ́ mélòó ń sìn. Rally wa tí ó ti jẹ́ pé ó ti wà set sílẹ̀, tí bàbá wa olóyè Ìgbòho gbé rally gan délùú London náà, ìyẹn ní on the 12. Bẹ́ẹ̀ ni o, ọjọ́ 12 ni o. Ó máa tó set, ó máa tó set rally wa. Ẹ wo bàbá, ikú ò ní pa yín fún wa, bẹ́ẹ̀ ni àrùn kò ní gbé yín dé. Débi débi wípé ọmọ bàbá Ọbásanjọ́ ti fi jẹ́ kó yé wa o. Ó ní hey, ó ní ohun gbogbo màlúù lásìkò tirẹ̀ o, tó túmọ̀ sí pé ìgbà gbígbìn wà, ìgbà ìkórè wà. Ṣùgbọ́n ó ní àwẹ̀ ti wá ń bá àwẹ̀ nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn. Mo sure pé tí Ramadan bá dé báyìí, Ramadan máa kí ebi tó ń lọ lọ́wọ́ ni pé welcome, welcome, because already bó dẹ̀ jẹ́ ebi tó ń lọ lọ́wọ́ yìí ló máa kí Ramadan pé káàbọ̀, má wulẹ̀ darẹ̀ láàmú, wọ́n ti wà nínú ebi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó túmọ̀ sí pé kọ́lọ́run kó ṣe kéde, kọ́lọ́run kó kó wa yọ ni o, kọ́lọ́run kí ó gbà wá lọ́wọ́ ebi yìí. Wọ́n tó jẹ́ pé wọ́n ní gbogbo àrùn Nàìjíríà nìkan kọ́ o, wọ́n ní gbogbo àrùn àgbáyé ni, ọ̀wọ́n gógó nǹkan all over the world ni ó wà, pé kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Kẹ́ má lọ máa fọkàn sí pé à Nàìjíríà yìí nìkan ni, ṣọ́wọ́ ẹ̀yìn la wà ní. Rárá o, everywhere ni o. Débi pé lọ́wọ́lọ́wọ́ báyìí gan, pẹ̀lú systematic ebi tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò rò pé àsìkò yìí ẹlòmíì gan tiẹ̀ ráyè sin Ọlọ́run mọ́. Ṣèbí tí oúnjẹ bá wà ní dáadáa ló máa lè fò sókè ní ṣọ́ọ̀ṣì. Nígbà tó jẹ́ pé kò sóúnjẹ nù, wọ́n á kàn ní ọmọ ìgbàlà ṣe hallelujah, wọ́n á kàn hallelujah. Ebi ni, ebi ni, ọ̀wọ́n gógó nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí gan, ó ti affect ìjọ gan. Bẹ́ẹ̀ ni, ó affect ìjọ débi débi pé àwọn èèyàn gan wọn lójú ráàyè àti sin Ọlọ́run mọ́. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa ní o, nítorí ebi tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí kò jẹ́ kí oníkàlùkù ráyè. Ìdá mẹ́wàá gan ti rù, ká má ti sọ owó ọrẹ. Ìdá mẹ́wàá ti rù, àárẹ̀ ti mú ìdá mẹ́wàá nígbà tí ẹ pé ṣèbí tówó bá wà dáadáa, tó jẹ́ pé òun rí, ó ń gbọ̀n lẹ̀ ló máa lè yọ sí ṣọ́ọ̀ṣì, nígbà tó jẹ́ pé owó gan kò tó nǹkan kankan mọ́. Níbi tí orílẹ̀-èdè dẹ̀ wá dé yìí, ó ti sọ oníkálukú di alágbe. Bẹ́ẹ̀ ni o, pẹ̀lú situation Nàìjíríà, ó ti sọ oníkálukú di alágbe débi débi wípé ẹlòmíràn gan ó máa béèrè lọ́wọ́ ẹlòmíì ẹgbẹ́ ẹ̀. Kódà wọ́n dẹ̀ máa ń dáṣà kan wá ní Ọlọ́run má jẹ́ kí èèyàn fi ọ̀yàyà jẹ oúnjẹ ọ̀tá èèyàn. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ni ò gbé pot kaná yìí, ọ̀tá ẹ̀ dẹ̀ ló ń dín fried chicken yìí. Ẹ jọ̀ọ́, kí ló máa ṣe? Wàá lẹ̀ mọ́ ni, wàá bá sí é, because ebi ò kí ń panú kọ́rọ̀ mi wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, ebi ò ń panú tọ́rọ̀ kọ́rọ̀ mi wọ̀ ọ́. Ṣe rí rate tí àwọn èèyàn fi ń pè fún owó, tó fi ń pè, tó fi ń tọrọ, ó kúrò ní wàsà. Ṣé ẹ ló kò sí nǹkan kan táwọn ọmọ yìí máa jẹ Ní ká sọ ni àbí ẹ ló ẹjọ́ àwọn ọmọ yìí wọ́n tẹ̀ sí sọ gbogbo ọmọdé ọmọ èèyàn tán. Àwọn ọmọ yìí gan wọn ò lọ school, wọn ò lọ ibì kankan, ilé lọ́jọ́ kò sígbà tí ò sówó. Ṣùgbọ́n ẹ má bínú o, ẹni tó pè gan, òun gan ò ní. Ẹni tó pè gan ò rí nǹkan jẹ. Àbí ṣèbí tó bá yó ló máa lè sọ pé ó yá, jẹ́ ń ṣe fún ẹ. Ṣé ẹ ti rí i pé ìdí tí oníkálukú fi ń dìde pé ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè yìí nìyẹn? Ara ìdí tá a fi ń sọ pé ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Nítorí kò sí kankan lórílẹ̀-èdè mọ́. Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? Ṣé bá ṣe máa tọ̀ ọ́ lẹ́yìn lélẹ̀? Mo sure pé tá a bá ń tẹ̀lé báyìí, ah, ìlàjì àwọn ọmọ Nàìjíríà, ebi ló máa fọ́ ojú ẹlòmíì. Ìlàjì ọmọ Nàìjíríà, ebi, ebi, ebi ló máa fọ́ ojú ẹlòmíì. Ẹni tí ebi ti padànù ó pọ̀ ju ẹni tó jẹ́ wípé ọwọ́ ayé ló pa lọ. Ebi ni. Nígbà tí ò sí kankan lẹ̀ mọ́, ebi ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi yìí o. Ṣé ẹ rí ìdí tá a fi ń sọ fún yín pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gbogbo ẹnikẹ́ni tó bá ní pé kí Yorùbá Nation ó má bọ́ sí i, á ṣe lẹ́yìn ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nítorí ìyà yìí tó gẹ́, ẹ fún wa láyè, ẹ jẹ́ kó ní kálukú lọ. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ, nítorí pé òmìnira wa la dìde fún. Òmìnira wa ó ti tó láti gbà. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Àmín o Jésù, Yorùbá Nation ni o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Àmín olórúkọ Jésù Olúwa wa. Ẹ bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun lọ̀nà àbáyọ. Ọlọ́run Olódùmarè á bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wa ní kíákíá. Ọba àwọn ọba elétí gbóhùngbáròyé. Bẹ́ẹ̀ ni, ó yá o, àkókò ti yá, ó yá, gba ilẹ̀ wa fún wa o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation lọ́nà àbáyọ, no going back in Jesus' name. Bẹ́ẹ̀ ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá Nation is the solution. Òun nìkan náà ni ọ̀nà àbáyọ. Ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Yorùbá Nation, no retreat, no surrender. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi máa ń sọ fún yín pé ẹ̀yin ìyá mi, bàbá mi, àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.